Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wàsíù bí ṣe ń sọ bẹ́ẹ̀ ni ó máa wí. Bàbá tó bí ẹ̀ lọ́mọ Ìṣọ̀lá àrùnà ọ̀pọ̀. Wàsíù bàbá tó bí wọn lọ́mọ Ìṣọ̀lá àrùnà ọ̀pọ̀ fún. Túndé Mùsílíù ọ̀pọ̀ fún. Aládé Àṣìṣù ọ̀pọ̀ fún. Aládé Àṣìṣù ọ̀pọ̀ fún.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.